Everybody. Fún ẹ̀yin ọkùnrin tí okó yín kéré, tókó yín ò jáde síta. Àwọn òbí wa, wọn ò mọ̀ wípé àwọn gangan ló kó bá wa. Ká máa tètè já okó ọmọ kékeré nítorí pains. Òun ló fà tó wípé iṣan okó ọmọ mi ó ti sá wọlé tí ò jáde mọ́ síta. Àwọn àgbà kan dẹ̀ wà tó bá ti já okó ọmọ yìí tán, ọmọ bó ṣe máa ń fọgbọ́n fà síta. Àmọ́ sáyé ìsìn tó pé àwọn òbí wa, míì nínú wọn, tí wọ́n ti fi ń lo 5 days, tó fi ń lo 8 days lọ́dọ̀ àwa tá bá ṣẹ̀ṣẹ̀ bímọ. Ṣó ti yé yín bẹ́yẹn? Ìwọ tó bá ṣẹ̀ bímọ, tó bá bá ẹ já okó ọmọ yẹn, tó bá ti ń wẹ okó ọmọ yẹn, máa make sure pé òun fa okó yẹn síta. So that iṣan yẹn ò ní weak láti bọ́ sínú. Tí iṣan yẹn bá ti súnkì sínú, kò sí bó fẹ́ ṣe. Àwọn okó kan tó kókó yẹn máa ń kéré before kẹ́ tó bẹ̀rẹ̀ sex. Àmọ́ tára wọn bá ti move tán, gbogbo ẹ̀ máa jáde síta. Á tóbi bíi pé àwọn okó yẹn wà. Àwọn okó kan jẹ́ pé kára wọn move tán, tó máa increase sí, tó kọ́ wọn bá wà báyìí kára wọn tó move, tó máa increase sí báyìí báyìí ni. Àwọn ẹni pé okó tiwọn inú lóko wọn grow sí, kò grow síta. Ṣé ẹ mọ̀ pé tí a bá ṣe fan, tí fan bá ń yí báyìí lọ sẹ́yìn báyìí, òun ló máa ń fẹ́. Tí fan bá yí báyìí, ṣé ẹ mọ̀ pé òkè ló máa ń fẹ́ sí? Gẹ́lẹ́ bẹ́ẹ̀ lóko àwọn ọkùnrin. Àwọn okó kan tó pé inú ló ń grow sí tí ò grow wá síta. Jọ̀ọ́ bá mi lọ get dóngóyárò. Ewé dóngóyárò yìí, tó bá rí èpo ẹ̀ náà pa èpo ẹ̀. Èpo ẹ̀ máa ń last nínú omi ju ewé ẹ̀ lọ. Tó bá dẹ̀ rí èpo tó pé ewé ló bá rí, bá mi kó sínú omi tí ò bá kí mu ọtí. After 24 hours, bẹ̀rẹ̀ sí máa mú. Gbogbo inú ẹ̀ tó dàbí kíní yẹn, ó máa lọlẹ̀. Ó dẹ̀ tún pé dóngóyárò náà ó tún ṣiṣẹ́ fún pé gbogbo iṣan okó ẹ̀ yẹn á máa jáde naturally ni. Kò sí pé bóyá ó ti mú tán, ó lọ lo òògùn mókòlè, mókòlè míì tẹ́lòmíì ń lò, òun ló ba ayé ẹ̀ jẹ́ débi pé ó ń weak iṣan okó ẹ̀. Iṣan okó tó pé ó ti stiff mọ́nú, wọ́n wá force ẹ̀ láti tì jáde. Wọ́n force ẹ̀ tì jáde ni. Tó bá fi máa lò bóyá bí 5 years tó fi ń lo òògùn okó ẹ̀, máa fi pẹ́, okó ẹ̀ ò ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ mọ́ torí kò jáde naturally. Àmọ́ dóngóyárò yìí, ó máa jẹ́ kí gbogbo ara ẹ̀, gbogbo inú ẹ̀ tó dàbí kíní yẹn á dẹ̀, á wà okay. Bá mi lọ get dóngóyárò. Tó bá wá ṣe 40 kì kó mú láàárọ̀, kó mú, kó fi tẹ́ gbogbo ara ẹ̀ kó ṣe kíní kan. Bọ́kùnrin bá jí láàárọ̀, bókó ẹ̀ ò bá dìde báyìí, kó ṣe good morning pẹ̀lú ẹ̀. Ọkùnrin yẹn ò dá pé nìyẹn o. Ṣó ti yé yín? Okó ẹ̀ gbọdọ̀ máa kí Ọlọ́run bí wọn náà ṣe kí Ọlọ́run ni. Bó ṣe jẹ́ nìyẹn, ó dá kí okó ọmọkùnrin kó wà okay. Ẹlòmíì okó ẹ̀ kéré, ó mọ̀ ọ́n lò. Ẹlòmíì okó ẹ̀ gùn, kò mọ̀ ọ́n lò. Ó dá ká mọ okó wa lò. Ṣé wá rí, ìwọ tó jẹ́ pé bí oúnjẹ ò kí ń tètè digest nínú ẹ̀, lọ bá mi get bay leaf. Bay leaf ó dáa gan. Tó bá lè boil ẹ̀ láàárọ̀, kó mú. Tó bá di alẹ́, kó mú. Ó ṣiṣẹ́ fún oríṣiríṣi àrùn. Èmi ni infection ni o, èmi ni ó ṣiṣẹ́ fún dáadáa. Ó wà okay fún ara wa. Ọlọ́run á wà pẹ̀lú wa o. My next video, ó máa sọ nípa bí okó ẹni tó kó ẹ̀ bá kéré, nǹkan tó lè tó jẹ́ kókó ẹ̀ kó tóbi naturally ó wà. Ìwọ tó kó ẹ̀ kéré báyìí, tó jẹ́ kókó ẹ̀ tóbi naturally ó wà. Àmọ́ tí a bá tí wọ 150 subscriber, mi ò ní release ẹ̀. Fún ìdí èyí, subscribe, tell a friend, let a friend tell a friend to subscribe on my YouTube channel, Manias Babe TV. Thank you for your love. Dàbọ̀.